Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV rìnrìn àjò sílé Mọ́rẹ́mì Àjàsorò tó wà nílùú Ilé-Ifẹ̀. Àwọn àṣírí wà ó tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Gígùn òkè síbi tí wọ́n gbé ère Mọ́rẹ́mì Àjàsorò sí yẹn, ǹjẹ́ lẹ mọ̀ pé ó tún ní àwọn àṣírí kan nínú? Ẹ mà bí? Ẹ fọkànbalẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ó wò ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ère Mọ́rẹ́mì Àjàsorò lẹ̀ ń wò lọ́ọ̀kan yìí lórí òkè náà. Ń ṣe ni wọ́n ṣe é gẹ́lẹ́ bí Mọ́rẹ́mì Àjàsorò ṣe rí nígbà ayé rẹ̀. Kódà ó máa ń na ọwọ́ ọ̀tún sókè. Bákan náà, ọwọ́ tó nà sókè yẹn, kí ló wà níbẹ̀? Fídíò tẹ́ ẹ fẹ́ wò yìí ló ń ṣàfihàn ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ohun tó gbé sókè yẹn kí ni? Mọ́rẹ́mì Àjàsorò, irú irun tó máa ń ṣe nígbà ayé rẹ̀, báwo ló ṣe rí? Kí làwọn èèyàn ṣì ń lọ ṣe nílé Mọ́rẹ́mì Àjàsorò lásìkò tá a wà yìí? Ẹ ó gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n mú wa káàkiri ṣàfihàn àwọn ohun àṣírí kan tó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nípa Mọ́rẹ́mì, bí Mọ́rẹ́mì bó ṣe máa ń múra nígbà ayé rẹ̀ rí. Ìgbà tí àwọn Ùgbò tí wọ́n wá kó Ilé-Ifẹ̀ lẹ́rú rèé, ìlú tú, oníkálukú ẹni orí yọ ó digbó ni, nítorí oníkálukú ọbẹ̀ lùgbẹ́, ta ló fẹ́ kú? Ẹ wò wọ́n bí wọ́n ṣe wọṣọ, ẹ wo ohun tí wọ́n dàbora, ìyẹn àwọn ẹ̀yà Ùgbò. Ẹ wo àwọn tó ń sá lọ lọ́ọ̀kan yẹn, ìyẹn fi hàn wípé ìbẹ̀rùbojo wà.
Ok, wọ́n ti gbé dé ilé nígbà tí ìlú Ilé-Ifẹ̀ di ahoro tí ò sí ẹ̀ka kan lù mọ́.
Tí ò sí ẹ̀yàn kankan lù mọ́ nífẹ̀ẹ́.
Àwọn take over. Torí pé kò sí ẹ̀ka kan lù.
Àwòrán yìí ń ṣàpèjúwe ìgbà tílùú Ilé-Ifẹ̀ tú tí ò síyàn kankan mọ́, tó jẹ́ pé àwọn ẹ̀yà Ùgbò nìkan ni wọ́n wá ń gbàṣàkóso nínú ìlú Ilé-Ifẹ̀. Ìlú Ilé-Ifẹ̀ sì rèé, àwọn ń fi ojú kan wo Mọ́rẹ́mì Àjàsorò nígbà tó yá. Bákan náà, ẹ̀yà Ùgbò ojú míì làwọn fi ń wò ó. Ṣe mọ̀ wípé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Irú ojú wo làwọn èèyàn ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n fi ń wò ó? Irú ojú wo sì ni ẹ̀yà Ùgbò ni wọ́n fi ń wò ó? Àpèjúwe àwòrán eléyìí ń sọ bí ẹ̀yà Ùgbò tí ìkànnì wọn wà wájú, wọ́n tún wà lẹ́yìn, tí wọ́n sì kó àwọn tí ó jẹ́ ọmọ Ilé-Ifẹ̀ sí àárín. Ìyẹn ló mú kí ìlú padà tú nígbà tí wọ́n ń kó wọn lọ ṣòwò ẹrú. Ìlànà ìkóniṣòwò ẹrú ti bẹ̀rẹ̀ látayé àtijọ́ tí wọ́n máa ń lọ kógun jàlú ṣẹ́gun ìlú.
Kọ́kọ́ mú ní sáìdì.
Iná yẹn nìyẹn.
Àpẹẹrẹ náà tó fi ṣẹ́gun. Òwúrọ̀ àwọn bíi àti ní tọ́lẹ́ẹ̀tì ń bí tọ́lẹ́ẹ̀tì à ń wò ó. Wọ́n bá wa ṣe tí wọ́n bá rí i pé ó tọ́ ó yẹ, àbá fẹ́ bọ́ọ̀lù ṣàbí tá a máa ti ń ṣe nì pé ẹ̀wọ̀n wa tó fẹ́ ṣe prayer, ibẹ̀ tó ti máa ṣe rè, tó ti máa ṣàdúrà ní ọ́fíìsì lélẹ̀. So ilé ibi tí ó ti mú wọn gẹ́gẹ́ bíi pé ah
Arẹwà rè.
Nígbà ìwáṣẹ̀ tí wọ́n rí Mọ́rẹ́mì Àjàsorò náà kó lẹ́rú lọ sí ilẹ̀ Ùgbò, níbẹ̀ ni ọba Ùgbò ìgbà náà lórí Mọ́rẹ́mì Àjàsorò pé ọmọ lọ́rẹ̀wà báyìí, ẹ̀ẹ́dá kan ẹ mú wá. Wọ́n mú un súnmọ́ ọba Ùgbò, ìyẹn wò ó pé má wọ́ọ̀rì, wọ́n máa lù ọ́ sọ́gọ̀ láì mọ ohun tí ó padà tẹ̀yìn ẹ̀ yọ. Ẹ̀kọ́ pọ̀ nínú fídíò yìí o.
Ibi tó ti lọ fàṣírí hàn rè.
Àwọn àṣírí.
Tó ti fàṣírí hàn mọ́ èmi yẹn pé kí lágbára àwọn tí àwọn èèyàn tán wá sí ìlú wa lọ́jọ́ márùn márùn, kí lágbára wọn gan, ṣé wọ́n ń rọ̀ bí òjò ni àbí wọ́n ń báwo náà ṣe ń ṣe? Ó wá mú wọn lọ pé nǹkan máa ń kó lórí tí wọ́n bá ti ń bọ̀ wọ́n bá yẹn lórí Mọ́remí.
Fàṣírí tán kó borí tán bá ń bọ̀ tán bá ń kó Ifẹ̀ lẹ́rú.
Kìnní èkó tó máa ń kó borí tó bá fẹ́ wá kó Ifẹ̀ lẹ́rú. So òun rèé ló ń fi wá ń fi hàn pé tó máa fi ń jà borí.
So òun ló jẹ́ pé kẹ́ ẹ fi kan yẹn náà kún pé tẹ́ ẹ bá dé Ìlàjẹ ẹsẹ̀ odò lénìí, wọ́n ya statue Mọ́remí.
Òkè ní Ìlàjẹ sí odò wọ́n ya statue Mọ́remí.
Lénìí statue Mọ́remí, wọ́n dakúnlẹ̀, wọ́n á kọ́ fọwọ́ ẹ̀ pé ọ̀dàlẹ̀, traitor, wọ́n kọ sísàlẹ̀ pé ó dalẹ̀ bàbá àwọn, pé ó gbọ́ àṣírí àwọn lẹ́nu bàbá àwọn, wọ́n sọ fún Ifẹ̀ pé òun ló jẹ́ kí Ifẹ̀ mọ àṣírí àwọn tí Ifẹ̀ fi rẹ́yìn àwọn tí wọ́n fi sọ di ti pé Ifẹ̀ tí wàá kó àwọn náà
Kó àwọn náà lẹ́rú. Torí Ifẹ̀ náà kó àwọn náà lẹ́rú padà.
Kó wọn náà lẹ́rú padà.
lẹ́rú padà, Ifẹ̀ kó wọn lẹ́rú padà.
Return match.
So tí wọ́n fi gbà tiẹ̀ lọ́hùn ni wọ́n fi sọ di ọ̀dàlẹ̀ lọ́hùn. So àwa gbà bí olùgbàlà ń bí, àwọn sọ pé ọ̀dàlẹ̀ ni lọ́hùn.
Bí bẹ́ẹ̀ ni ọ̀dàlẹ̀ lọ́hùn. Bọ́rọ̀ ilé ayé sì ṣe rí nìyẹn o.
Ṣe rí i pé it's a word and opposite. Ẹni tó dá ń bì kan, èèyàn burúkú ní bò míì.
Èbìrú níbòmíì.
Ṣé ẹ rí wípé ẹ̀kọ́ mọ̀ pọ̀ o nínú ọ̀rọ̀ Mọ́remí Àjàsorò? Kí lẹ wá tí ì gbọ́, kí lẹ sì tí ì rí? Ẹ máa bá fídíò yẹn bọ̀ kí ẹ máa wò ó ǹṣó o.
Kí ló ń ṣẹlẹ̀ mí?
Ọba Ìgbò, ọba Ìgbò rèé, Mọ́remí rèé.
Mọ́remí rèé.
So ibi tí ọba Ìgbò tí ń bá sọ̀rọ̀ tó náà ti ń bá ọba Ìgbò sọ̀rọ̀ pé olólùfẹ́ mi kan tó ti jọ yóò fẹ́, tó ti fẹ́ràn ẹ̀, tó ti wò pé eléyìí ti di ìyàwó.
Àwòrán yìí ń ṣàpèjúwe ìgbà tí ọba Ugbo tó ti yófẹ̀ẹ́ tí Mọ́remí lọ́ọ́ bá ọba náà, tọ́ba ọ̀hún sì lọ́ọ́ tú àṣírí ohun tó jẹ́ káwọn máa ṣẹ́gun ìlú Ilé-Ifẹ̀ fún un. Ọ̀rọ̀ pọ̀.
Kí ló kù?
Ó wá kú ọwọ́ yóò. Àkànmáyẹ. So Mọ́remí àti iná tó gbé dání.
Nǹkan tó gbé lọ́wọ́ ọ̀tún ó yẹ kọ́fà bẹ̀rẹ̀ dáadáa.
Mọ́remí Àjàsorò rèé àti iná tó gbé lọ́wọ́.
Àwọn tí wọ́n di Ìlàjẹ ẹsẹ̀ odò lénìí, Ifẹ̀ ni wọ́n.
Ifẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ifẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Wọ́n jẹ́ Ìlàjẹ ẹsẹ̀ odò lénìí l'Ondo State.
Àwọn tán lórí omi lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni, Ifẹ̀ ni wọ́n. Ọmọ ọmọ Ọ̀rànfẹ̀ ni wọ́n. Ìran Ọ̀rànfẹ̀ ni wọ́n lè Ifẹ̀. So ìjà ló dé lórí dòwe pé àwọn fẹ́ jẹ Ọ̀ọ̀ni. Èmi ló kàn. Èmi ló kàn. Ẹgbẹ́ kínní wá, ó ti wà tipẹ́.
Ó ti kò ṣe mọ́ kò ṣe wà.
Ibi tí kò ṣẹ̀ wà.
Ìyẹn gbé kínní wá, èmi ló kàn.
Ẹgbẹ́ kínní wá, èmi ló kàn. Ó ti wà tipẹ́. Ifẹ̀ náà ló sì ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun náà ló bí ntí àwọn Ìlàjẹ ẹsẹ̀ odò fi ń jẹ́ Ìlàjẹ ẹsẹ̀ odò lénìí. Ògbòmòkun náà ń pè wọ́n lásìkò ìgbà náà. Ògbò.
Ògbòmòkun.
Bẹ́ẹ̀ ni. Ìran Ọ̀rànfẹ̀ Ọ̀ọ̀ni wọ́n á ní Ọ̀ọ̀nẹ. Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá fẹ́ sọ pé Ọ̀ọ̀ni, wọ́n á ní Ọ̀ọ̀nẹ, Ọ̀ọ̀nẹ, Ọ̀ọ̀nẹ.
Wọ́n ní Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni.
Wọ́n máa pè é.
Torí èdè wọn, torí èdè wọn ti change sí ti
Làwọn pè é torí pé wọ́n ti bínú lọ sọ́hùn. Omi ọ̀hún tó ń mu ó ti yí èdè wọn padà. Ifẹ̀ ni wọ́n o. Kó fi ṣètùtù fún kí ìlú yìí lè ní ìdàgbàsókè, kí ìlọsíwájú lè dé bá ìlú yìí.
Ah! Irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Mọ́remí wá fira ẹ̀ lẹ̀ pé tí àwọn ogun Ùgbò tó wá ń kó ìlú yìí lẹ́rú tán bá ti dé o, so o lè fara ẹ̀ lẹ̀ pẹ̀lú àwọn babaláwo tó lọ bá wọn dáfá fún un. Ogun tó ń jà yìí, ìlú yìí máa borí, ṣùgbọ́n so o lè fira ẹ̀ lẹ̀ tí wọ́n bá ti dé, sí wàá jẹ́ kán mú ọ. Olórí wo ló lè fara mọ́rú ẹ̀ lásìkò tá a wà yìí? Obìnrin wo ló lè fara mọ́rú ẹ̀ gan tí? Mọ́remí Àjàsorò wá dúró, ìjọ márùn-ún yẹn bá tún ṣe ń bọ̀, ó ṣe fara ẹ̀ lẹ́yìn wọn á mú un fáwọn ẹrú yẹn. Wọ́n á kọ́ fọ̀ ẹ̀bọ́n sí, wọ́n á kọ́ fọ̀ fokùn sí lọ́wọ́, wọ́n fi gbogbo ẹ̀ sí, wọ́n mú un lọ sọ́hùn. Bàbá dọ̀hún, ọba àgbòògbà náà ó sọ di ìyàwó.
gbogbo nǹkan tó ń sọ yẹn bó ṣe wà bí náà nìyẹn.
Bó ṣe wà lára fẹ́ǹsì tẹ́ ń wò nìyẹn.
Bó ṣe wà lára.
Lọ àwọn fẹ́ǹsì tẹ́ ń wò yẹn bó ṣe rí nìyẹn.
Ìyẹn bí picture yẹn ṣe wà nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe ń wò bó ṣe lọ ńgbà yẹn nìyẹn.
Ìran Yorùbá mọ̀ gbọ̀n pọ̀ o. So wọ́n wá ṣe eléyìí fún memory.
Tú àṣírí ó sá padà wá fẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kí ni èèwọ̀ wọn?
Ó sá padà wá fẹ̀ tó mèwọ̀ tán báyìí.
Kí lè wọ wọn? Ó ní iná náà ni. Iná yẹn la gbé ń jẹfà. Ọjọ́ karùn-ún tá a bá taná sàn, iná sàn jẹ́ ìfà la gbé ní on, kí ni yẹn náà, on 21st, ọjọ́ Saturday.
Pè ní sàn,
So ọjọ́ karùn-ún ẹ̀ lọ́mọ ní tẹ́lẹ̀ máa gbé dì, òun ní ọjọ́ àná. Ọjọ́ karùn-ún síra ni. So ìjọ ta taná sàn yẹn ni àyájọ́ ọjọ́ tí Ilé Ifẹ̀ ṣẹ́gun àwọn Àgbò. Ọdún yẹn là ń ṣe ní ìrántí Mọ́remí Àjàsorò títí di ohun ìrí náà.
Saturday 21.
Bí ó ṣe padà wá fẹ̀, padà tó padà wá fẹ̀ báyìí, ó sọ àṣírí yẹn fún Ifẹ̀.
Bí ẹ bá kú amú náà láì, amú náà láì.
Tó sọ àṣírí yẹn fún Ifẹ̀ báyìí ló bí ìtumọ̀ ọdún Èdì Mọ́remí tá à ń ṣe lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Ah!
So symbol iná yẹn òun lẹ́ ń wò tó gbé lọ́wọ́ yẹn.
Náà lè lára start
Òun ló gbé lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀. So tó bá yí pé ẹ bá wà ń fẹ̀ ní ọjọ́ Saturday tó kọjá lọ́nà 21st,
Symbol náà yẹn ló gbé lọ́wọ́ yẹn.
21 live.
ẹ bá rí iná yẹn live and direct, tó máa gbé jáde. Ó dẹ̀ bẹ́ẹ̀ ni, ó dẹ̀ níbi tí wọ́n máa ń gbé náà yẹn lọ.
Live and direct.
Tó bá fẹ́ ló máa béèrè.
Tó bá débí, a máa tọrọ, ó dẹ̀ máa rọ́mọ bí ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wáyà dáadáa tó pọ̀.
Ṣé àti irú ẹ̀ tó ṣẹlẹ̀?
Àìmọye.
Lọ́dún yìí, nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí báyìí, àmọye àwọn tí irújọ́ kálẹ̀ yẹn ni ìyá máa ẹ̀kan lọ́dún náà ló máa ń jáde ní gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ilẹ̀ Ifẹ̀ pátá. Ẹ̀kan lọ́dún ló máa ń jáde náà, níjọ́ yẹn náà la máa kálẹ̀ tá a máa ti lù fún ọdún fún àti ẹ̀. Ìjọ́ yẹn náà ni ìyá, ìjọ́ yẹn náà máa ń bọ Mọ́remí Àjàsorò. Ìjọ́ yẹn náà gbogbo àwọn tí ó wá lọ́dún yìí tán wá ṣàdúrà, ẹni tó ń wá kan, ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wáṣẹ́, ẹni tí ó ń fẹ́ rìnrìn àjò tó fẹ́ travel, ẹni tó ń wálá, ẹni tó ń wá gbogbo nǹkan mèremère tí èsì pé bóyá pé o fẹ́ pààyàn, o fẹ́ sáyàn ládàá nìkan náà lè gbà láàyè. Ṣùgbọ́n ẹni tó kù díẹ̀ káàtó fún, tó ń wọ́kọ, tó ń wáyà, tó ń wọ́ ọmọ, tó ń wà lọ síwájú, tó fẹ́ dáa, bóyá ó ń ṣe kankan lọ tí bóyá ilé ló ń kọ́ lọ, bóyá ipò ló ń dù, bóyá ibì kan ló ń lọ, bóyá lóyìnbó ní tíkẹ́ẹ̀tì ò tí ì bọ́ sí, tó ń ṣe kílókọ̀ ẹ̀, tó bá ti wá àti rí wọn tó pọ̀, tó yìí sẹ́yọ kan, tó yìí sí méjì, tí àdúrà wọn dẹ̀ ṣe kí ni tó dẹ̀ ń gbà, tí wọ́n dẹ̀ tó ń jẹ́jẹ́, tí wọ́n tó ń irú lọ́dún ìbá ààrẹ ni tó mú ẹran wá tó ní fúnra ohun tó ń jẹ́jẹ́ tó ń bẹ̀ níbẹ̀ kan sọ.
Bẹ́jẹ́ tó ń jẹ́
ààrẹ ní pẹ́ẹ́jẹ́ tó ń jẹ́ ló ń wá san pé kó tó dọdún tó ń bọ̀ kọ́ lóun tó ń kí èyí tó bùkún fún jù báyìí lọ. Ààrẹ ni tó mú ẹyẹlé wá, ààrẹ ni tó ṣe gbogbo ẹ̀ wá, ààrẹ ni tó dáná wá, tó wá oúnjẹ wá pé tó ń jẹ́jẹ́ nìyẹn, pé kó tó dọdún tó ń bọ̀ kó tó rí ìyanu Ọlọ́run. So àdúrà náà là ń ṣe níbí fún gbogbo ilẹ̀ Yorùbá àti fún ìlú Ilé-Ifẹ̀. Àdúrà gbogbo wa máa gbà, ọkàn wa máa balẹ̀.
Ẹ mà tó kú dédé àsìkò yìí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. A tún ní àṣà wa, ìṣe wa, ká má jò parẹ́, ká túbọ̀ máa gbé lárugẹ, ká sì máa mọ̀tàn. Ṣé mọ̀ wípé ohun tá a ní ó yẹ kó máa jẹ wá lógún. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí lónìí. Mo mọ̀ pé ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ ẹ ti ń wojú àwọn bàbá wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn tó ń wò yìí.
Tó Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní orí ẹ̀rọ agbàgbé ní àsìkò yìí.
Kẹ́ sì dárúkọ yín.
Ìlú Ilé-Ifẹ̀ ní ìlú ibi tí mo ti ń bá yín sọ̀rọ̀, ibi tí ojúmọ́ ire ti ń mọ́ wá sílé ayé.
Ifẹ̀ ò dáyé.
Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ náà ni Ọba Ìṣòro Sunday Olúwágbémilékè Òbísànyà, tí mo jẹ́ Ọwá Ayékéré Òtún Ilé Ifẹ̀. Mo jẹ́ àrólé Mọ́remí Àjàsorò.
Àrólé
Mọ́remí Àjàsorò.
Ìyẹn ni pé ibi tá a wà yìí, kí lorúkọ tí wọ́n ń pè é?
Ilé Mọ́remí náà ni ibi tí a wà tí mo ti ń sọ̀rọ̀.
Ilé Mọ́remí Àjàsorò. Tọ́ ẹ máa wo bàbá wa tí wọ́n wà ní ọwọ́ ọ̀tún mi. Ẹ bá wa kí àwọn tó ń wò yìí kẹ́ sì dárúkọ yín.
Kí gbogbo àwọn aráalé tó ń wò wá lórí móhùnmáwòrán. Orúkọ tèmi ni Emmanuel Akúnbíadé, Lẹ́mọ Ìkéré tilẹ̀ Ifẹ̀.
Ẹ ṣeun. Tọ́ ẹ yá, ẹ já bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìbéèrè wa jáde ká lè fi tanná mọ́ púpọ̀ nípa Mọ́remí Àjàsorò. Ẹ jọ̀ọ́, ta ni Mọ́remí Àjàsorò gan?
Mọ́remí Àjàsorò yóò kiri ọlọ́jà òun ní jẹun tó kọ́kọ́ sobìnrin kù lóde ìsàlú ayé.
Bá kí ọ.
Ẹni tí ó yẹ kí gbogbo àgbáńlá ayé máa gbóṣùbà fún ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tó yẹ kí gbogbo àgbáláyé máa gbóṣùbà fún ni.
Bẹ́ẹ̀ni. Torí pé ẹni tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ àti ọmọlàkejì ẹ̀ gan ju ara ẹ̀ lọ ni. Bíbélì gan sì jẹ́ kó yé wa pé fẹ́ kò sọ pé kó o fẹ́ràn ọmọlàkejì ẹ̀ ju ara ẹ̀ lọ, ó ní fẹ́ ọmọlàkejì ẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀ ni. Ṣùgbọ́n òun wá fẹ́ràn ìlú ẹ̀ àti àwọn ará ẹbí ẹ̀ ju ara tiẹ̀ gan lọ. Torí pé Mọ́remí Àjàsorò tá à ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ akíkanjú obìnrin. Àsìkò ọdún ẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́ bá a sì ń sọdún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Àwọn àsìkò wo ni ọdún náà máa ń wáyé?
Ọdún yìí máa ń wáyé ní kété tí a bá ti parí ọdún ọlọ́jọ́.
Ọlọ́jọ́.
A máa ń parí ọdún ọlọ́jọ́ ní ọjọ́ Monday. Tí a bá ti parí ọdún ọlọ́jọ́ yẹn níjọ́ Monday, ìjọ́ kejì ẹ̀ níjọ́ Tuesday, òní ọdún Èdì Mọ́remí bẹ̀rẹ̀ nílé Ifẹ̀. Èmi náà sì ni ẹni náà tí màá díjọ́ ọdún yìí fún bàbá Ọọ̀ni, kábíyèsí aláṣẹ Ọ̀nìrìṣà.
Bá kí ọ.
Ìbùnúbí àti ẹ̀kún olórí aládé òkè ìkiri His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì, Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀, Ọọ̀ni ogun àgbáyé, olórí aládé ògbó.
Kábíyèsí o.
Èmi ni ẹni náà tí màá díjọ́ ọdún Èdì Mọ́remí fún bàbá yìí nínú ilé ààfin bẹ̀rẹ̀ náà ni. Ìyẹn ní kété tá a bá ti parí ọlọ́jọ́ ni màá mú ọjọ́ ọdún fún bàbá. Ìjọ́ yìí la máa mọ ọjọ́ tí a máa ṣọdún, ìjọ́ yìí la máa mọ ọjọ́ tá a máa kálẹ̀, Torí a máa ń tìlù láàrin kan. Ìrọ̀lẹ́ àná náà tó ṣìlù, èmi tí màá tìlù ọ̀nà rèjọ́ ẹ̀ là ń pè lọ́jọ́ ọ̀kálẹ̀. Bẹ́ẹ̀ ni, ìdí tí màá tìlù yẹn rè ní àti fi ráyè bú ẹyẹ ní fún ìrántí Mọ́remí Àjàsorò gẹ́gẹ́ bí iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun tó ṣe fún ìlú Ilé-Ifẹ̀ àti fún Yorùbá lápapọ̀.
Ẹlòmíì ó ṣẹ̀ṣẹ̀ torí ibi tán ti wò wá káàkiri àgbáyé ni òyìnbó mi ti lọ kọ́ Yorùbá níbi tó fẹ́ràn Yorùbá dé, ṣùgbọ́n ó ti ń gbọ́ Mọ́remí, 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 a dẹ̀ ń sọ pé ó ṣe àwọn iṣẹ́ kan. Kí ni àwọn iṣẹ́ náà? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Iṣẹ́ ribiribi takuntakun tí Mọ́remí ṣe tí ìlú Ilé-Ifẹ̀ àti Yorùbá lápapọ̀ tá a fi lè gbàgbé ẹ̀, ó bẹ̀rẹ̀ láti gbà tí ó ti ń fi orí yí tó ti ń fọrùn yí bọ̀ lórí ọ̀rọ̀ ìlú Ilé-Ifẹ̀ àti lórí ọ̀rọ̀ Yorùbá. Torí pé Mọ́remí dúró nídúró pé ẹni tó nífẹ̀ẹ́ ara ẹ̀, tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ àti ìlú ẹ̀ àtàrà ẹ̀ ju ara ẹ̀ lọ. Torí pé ogun ń ja ìlú Ilé-Ifẹ̀ lásìkò ìgbà náà, àwọn tí wọ́n di Ìlàjẹ ẹsẹ̀ odò lénìí, Ifẹ̀ ni wọ́n.
Ifẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ifẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni, wọ́n jẹ́ Ìlàjẹ ẹsẹ̀ odò lénìí l'Ondo State.
Lórí omi lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni, Ifẹ̀ ni wọ́n. Ọmọ ọmọ Ọ̀rànfẹ̀ ni wọ́n, ìran Ọ̀rànfẹ̀ ni wọ́n lè fẹ̀. So ìjà ló dé lórí dòwe, wọ́n bínú lọ kúrò ńfẹ̀ lọ sí ìlú Ìlàjẹ ẹsẹ̀ odò ni pé àwọn fẹ́ jẹ Ọ̀ọ̀ni, èmi ló kàn, èmi ló kàn, ẹgbẹ́ kínní wa ó ti wà tipẹ́.
Ó ti kò ṣe mọ́, kò ṣe wà.
Kò ṣe wà.
Ìyẹn gbé kínní
ẹgbẹ́ kínní wa èmi ló kàn, ó ti wà tipẹ́. Ifẹ̀ náà ló sì ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun náà ló bí ntí àwọn Ìlàjẹ ẹsẹ̀ odò fi ń jẹ́ Ìlàjẹ ẹsẹ̀ odò lẹ́nu. Ògbòmòkun náà ń pè wọ́n lásìkò ìgbà náà. Ògbò.
Ògbòmòkun.
Bẹ́ẹ̀ ni, ìran Ọ̀rànfẹ̀ ni wọ́n. Táwọn bá fẹ́ pe Ọ̀ọ̀ni, wọ́n á ní Ọ̀ọ̀nẹ. Bẹ́ẹ̀ ni, táwọn bá fẹ́ sọ pé Ọ̀ọ̀ni, wọ́n á ní Ọ̀ọ̀nẹ, Ọ̀ọ̀nẹ, Ọ̀ọ̀nẹ. Wọ́n máa pè é. Àwọn pè é torí pé wọ́n ti bínú lọ sọ́hùn, omi ọ̀hún tó ń mu ó ti yí èdè wọn padà. Ifẹ̀ ni wọ́n o. A fẹ́ jẹ Ọ̀ọ̀ni, àjẹ Ọ̀ọ̀ni, ó sì ní bọ́n ṣe ń jẹ Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. Ó ní procedure tó ń tẹ̀lé, ó ní lànà, ó ní àwọn àlàkalẹ̀, ó ní àwọn ìtọ̀sẹ̀, torí pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìtọ̀sẹ̀ ló làdó ló lọ́yọ̀ọ́. Gbogbo ohun tá a bá dẹ̀ fẹ́ kó bàjẹ́, ó ní bá a ṣe é ṣe lótùú Ifẹ̀. So ó ní bí wọ́n ṣe ń yan Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. Èdùmàrè bí tí ìjẹ́ ká mọ Ọ̀ọ̀ni ní lásìkò yìí. Ẹ̀mí bàbá gùn fún wa. Bàbá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ṣe pẹ́ ní ayé o. Bàbá ò ní dá Ọ̀ọ̀ni ní ìmọ̀ lásìkò tiwọn yìí. Á wá dàgbà, wá dògbó, wá darúgbó ọlọ́jà, wá dàgbà òpìtàn. Ó ní bí wọ́n ṣe ń yan Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. Ṣùgbọ́n dẹ̀ ṣe máa ń yan àwọn ọba ìlú tó kù. Kò rí bíi tifẹ̀. Láàárín oṣù péréte, ó ní bí wọ́n ṣe máa ṣe. Nígbà tí bàbá máa débẹ̀, olóyè àwọn tó ń jọ dùn ún, ó dọ̀ lẹ́ni tó bọ́ sí lọ́wọ́. Wọn ì sì yan gbákejì pé tí wọ́n bá jẹ́ Ọ̀ọ̀ni o, kí wọ́n jẹ gbákejì ẹ̀ rárá o. Ẹnìkan ṣoṣo náà máa mú. Bí igba èèyàn bá dìde fúnpọ̀ Ọ̀ọ̀ni, ẹnìkan ṣoṣo náà máa mú nínú àwọn igba èèyàn. So ó dẹ̀ ti ní bọ́n ṣe máa yàn án, bọ́n ṣe máa mú ẹni náà. Jẹ́ bá rí ẹ̀ ṣe jẹ́.
Ó dà, Mọ́remí Àjàsorò, a ti mọ̀ wípé akíkanjú ni, akọni obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn tá a fi lè tọ́ka sí pé akọni obìnrin ni nígbà ayé ẹ̀ tó ṣe lóòótọ́ àti gbọ́ kó jà, ṣùgbọ́n ọ̀nà wo ló gbà ṣe é títí ẹ̀ fi yàtọ̀?
Ọ̀nà tó gbà ṣe rí ẹ ṣe olóòtú. Ńgbà tí ogun yìí ń kó ìlú Ilé-Ifẹ̀, ìlú ìtú, ìlú ìtú, ó sì ń dàrú, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn tó fọ́ọ̀mù bí ọmọ èèyàn, ọmọ bàbá ọmọ ọmọ, ọmọ ọmọ bàbá, ọkọ ọmọ ìyàwó, gbogbo ẹ̀ dàrú, ìyàwó mọ́kọ. Ó wá wò ó pé ó sì jó lórí inú ààfin, ààfin kan náà nígbà tá ti dá Ilé-Ifẹ̀ o.
Olórí ní nínú ààfin
o. Bẹ́ẹ̀ ni,
nígbà náà lọ́hùn.
And bàbá tán dẹ̀ wà bẹ́ẹ̀ lọ́wọ́ àjẹkárí bàbá jìnnà, bàbá ní 51st Ọ̀ọ̀ni.
Ìyẹn 51.
51 Ọ̀ọ̀ni, 50 Ọ̀ọ̀ni ti jẹ sẹ́yìn Láti ìgbà tán ti dá Ilé-Ifẹ̀.
Ti jẹ sẹ́yìn.
50 Ọ̀ọ̀ni ti jẹ sẹ́yìn. Bàbá ní 51st kan orí ẹ̀ tó lé. Elédùmarè á jẹ́ ká ẹ̀mí bàbá gùn, á jẹ́ ká fọwọ́n wọn sásọ pẹ́, á jẹ́ kẹ́sìn ọba wọn jókòó pẹ́, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́ wọn. Wọn ní fi ilé wọn, ọdún ilé wọn ní fi ṣàṣemọ́. Wọ́n wá bàbá Mọ́remí wá wò ó gẹ́gẹ́ bíi pé ìlú ń dàrú lásìkò ọkọ òun tó ń dẹ̀ jẹ́ olórí. Báwo lòun ṣe fẹ́ ṣe é tó ń dẹ̀ jẹ́ ọmọ ìlú yìí? Ah, ìyá ọmọ rèmi lọmọ Ọ̀fà, Báyọ̀ ọmọ ìlú Ilé Ifẹ̀ ni tó jẹ́ Lúkùgbà, ọdẹ ránran bàbá yìí tó dẹ̀ jà kíkanjú ọdẹ. Ọdẹ ni bàbá yìí ṣe lọ sílùú Ọ̀fà tó ti fẹ́ ìyá Mọ́remí tó ń jẹ́ Olóńbẹ, tó fẹ́ wá sí Ilé Ifẹ̀. Ìlú Ilé Ifẹ̀ náà ti sun ẹ̀, náà ti lóyún ẹ̀.
Olóńbẹ yẹn ló wá bí.
Olóńbẹ yẹn ló bí Mọ́remí Àjàsorò sí Ilé Ifẹ̀. So tó fi wá di arẹwà obìnrin, Ọmọ́rèmí òun ló di Mọ́remí.
Ọmọ́rèmí ló di Mọ́remí. Àṣírí rèé o tí ò yọ pọ̀lọpọ̀.
Ọmọ́rèmí, tá a bá sọ pé Ọmọ́wùmí, Tó rèmí, èdè Ifẹ̀ ní Ifẹ̀ máa ń pè ní rèmí.
Ọmọ́wùmí, Ọmọ́rèmí. Ó Rèmí yeye.
Èdè Ifẹ̀, Ọmọ́rèmí, Ó rèmí yeye. Rèmí ẹni Wùmí láti ní ìtumọ̀ Ọmọ́rèmí. So wọ́n wá ṣọ́ọ̀tì ẹ̀ ló di Mọ́remí Àjàsorò. Kò sì jẹ́ gẹ́lẹ́, kò sì jẹ́ gẹ́lẹ́ ni. So lẹ́yìn ìgbà yìí, ìyá yìí ń dàgbà, ń dògbò, ó ń dàgbà, ó ń di arẹwà obìnrin, gbogbo ayé ń wò ó. Nínú àwọn Ọọ̀ni tán ti jẹ́ ńlé Ifẹ̀ kó tó di pé ó di olórí, ó ti Ọọ̀ni bíi mẹ́rin ló ti fẹ́ sẹ́yìn kó tó wá kan Ọọ̀ni Aláyémọrẹ. Kò sínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó fẹ́ lórí Ọọ̀ni Aláyémọrẹ, kò sí kankan tó bímọ fún un. Ọmọ kan ṣoṣo tó bí Ẹ̀là Olúorógbó, òun náà ló gbà pé tóun bá jagun yìí, tóun bá ṣẹ́gun, kóun fi ọmọ yìí kóun fi ṣètùtù fún kí ìlú ilé ní dàgbàsókè, kí lọ síwájú lè dé bá lu yìí. Mọ́remí wá fira ẹ̀ lẹ̀ pé tí àwọn ogun Ùgbò tó wá ń kó ìlú ìlẹ́rú tán bá ti dé o, so ó lè fara ẹ̀ lẹ̀ pẹ̀lú àwọn babaláwo tó lọ́ọ́ bá wọn dáfá fún un. Ogun tó ń jà yìí, ìlú yìí máa borí, ṣùgbọ́n so ó lè fira ẹ̀ lẹ̀ tán bá ti dé, sí wàá jẹ́ kán mú ọ. Olórí wo ló lè fara mọ́rú ẹ̀ lásìkò tá a wà yìí? Obìnrin wo ló lè fara mọ́rú ẹ̀ gan tí ìṣòro
Ló ṣe lásìkò tó ń
lásìkò tóun tó ń jó lórí, tóun dẹ̀ jẹ́ ọmọ ìlú yìí, kí ìlú yìí dẹ̀ máa rí báyìí lójú ayé òun, lójú ayé ọkọ òun, fara òun lẹ̀. Mọ́remí fira ẹ̀ lẹ̀ láti gbà kán kóun lẹ́rú lọ sílùú Ùgbò. Ìgbà tó dọ̀hún, ìyá mọ̀ ó ti di ilé olórogún, ìyá jẹ́ lọ́hún lẹ́yìn bí ọdún bíi mẹ́ta mẹ́rin sẹ́yìn. Ó wá farabalẹ̀. Ọkọ tó jẹ́ ọba ìlú Ùgbò lásìkò ìgbà náà, ọkọ yẹn wá rí gẹ́gẹ́ bí arẹwà obìnrin, ó sọ́ di ìyàwó. Wá mú sí àárín àwọn ìyàwó, wá ní ká mú kúrò láàrin àwọn ẹrú. Àwọn ẹrú tán kó lọ, wọ́n fi wọ́n ṣiṣẹ́ oko, wọ́n fi wọ́n ṣe oríṣiríṣi iṣẹ́ tó le. Ṣùgbọ́n Mọ́remí Àjàsorò, wọ́n fi òun sí àárín inú ilé tó ń gbé, tó ń jẹ, tó ń mu. Ṣùgbọ́n tó bá lọ, ó mọ ohun tó bá lọ, ó dẹ̀ ní èròǹgbà tiẹ̀ tó fi wá. Ó wá farabalẹ̀ fún ọba àgbòǹgbà náà, sọ di ọkọ náà, sọ di ìyàwó. Wá béèrè lọ́wọ́ ẹ̀ pé wá bó ṣe rí bí ò ní àwọn èèyàn ìjọ márùn márùn náà dẹ̀ máa ń wá. À ń pe ọjọ́ ọjà kan ní ọjà Ìjìgbò Mẹ́kùn, bí wọ́n ti sọ̀rọ̀ fún yín débẹ̀ ní palace. Ọjà Ìjìgbò Mẹ́kùn, ọjà àkọ́kọ́ nìyẹn tá a kọ́ ná lágbàláyé.
Lágbàláyé.
Bẹ́ẹ̀ ni, ọjà Ìjìgbò Mẹ́kùn. So ọjà yẹn ló ń pè lọ́jà Ifẹ̀ lónìí.
Ọjà Ifẹ̀.
Àjò Ìjìgbò Mẹ́kùn.
Ọjà Ìjìgbò Mẹ́kùn ló ń jẹ́ nígbà wáṣẹ̀. So ọjà yìí, ọjọ́ márùn márùn náà máa ń ná. Ọ̀run náà fọjọ́ ọjà sí. A bá sọ pé ọ̀run ní, ọ̀run ní yẹn lọ́jọ́ márùn márùn.
Márùn márùn.
Ọ̀rọ̀ kan sọ pé ọ̀rọ̀ ọ̀run.
Ọ̀rọ̀ ọ̀run.
Ọ̀rọ̀ ọ̀run yẹn every 5 5 days ń jẹ́ bẹ́ẹ̀ ní èdè Ifẹ̀.
Ifẹ̀.
So tó bá ti di ọjọ́ márùn márùn yẹn, wọ́n á wá, wọ́n wá kó àwọn yẹn wá lẹ́rú, wọ́n kó wọn lọ lu wọn, wọ́n kó wọn. So nígbà tó wá ń di pé ìlú wa túká tí ò sí èèyàn kankan lù mọ́, Mọ́remí Àjàsorò wá dúró. Ọjọ́ márùn yẹn bá tún ṣe ń bọ̀, ó ti fara ẹ̀ lẹ́yìn, wọ́n á mú un àwọn ẹrú yẹn, wọ́n á kọ́ fẹ̀, wọ́n á kọ́ fún okùn sí lọ́wọ́, wọ́n fi gbogbo ẹ̀ sí, wọ́n mú lọ sọ́hùn. Wọ́n dọ̀hún, ọba àgbòògbà náà ó sọ di ìyàwó.
Gbogbo nǹkan tó ń sọ yẹn, bó ṣe wà bí náà nìyẹn.
Bó ṣe wà lára fence tẹ́ ń wò nìyẹn.
Bó ṣe wà lára.
Lọ fence tẹ́ ń wò yẹn, bó ṣe rí nìyẹn.
Ìyẹn bí picture yẹn ṣe wà nìyẹn.
Bó ṣe lọ ńgbà yẹn nìyẹn.
Iná Yorùbá mọ̀ gbọ̀n pọ̀ o. So wọ́n wá ṣe lè ní fún memory.
Fún memory. So ńgbà tí Ńgbà tí ó wá rí bó ṣe rí, ó wá pè wọ́n, ó mú ọba yẹn sọ ọba àgbò, ó sọ di ìyàwó.
Gbogbo bẹ̀ la máa dé tẹ́ máa rí.
Nígbà tó wá rí pé ọjọ́ márùn márùn tán máa ń wá yìí, ó wá lọ bá àbí táwọn obìnrin tán ti gbọ́n jù wá lọ rèé o. Ète ti wà tipẹ́ o.
Obìnrin o. Obìnrin.
Ó wá lọ bá ọkọ yẹn pé ọba àgbò yẹn pé ọkọ mi, àwọn èèyàn yín tán máa ń lọ ìlú wa ọjọ́ márùn márùn yìí tán lọ kó àwọn èèyàn wa yìí, ṣé wọ́n ń rọ̀ bí òjò láti ọ̀run ni, àbí wọ́n ń wù ńlẹ̀, àbí bìkan lẹ dé wọn mọ́ tó ṣe pé bẹ́ẹ̀ náà ti máa ń jáde? Ó ní rárá, ní ọkọ, ó ní wọn ìsáǹjẹun, ó lè yan bíi tiẹ̀ náà ni wọ́n. Ó ní wàá lọ wo nǹkan tán máa ń dàbò orí tán bá ti ń lọ sílùú yìí. Ó wá lọ fi ibẹ̀ yẹn hàn Mọ́remí. Ó ní kó wá lọ wò. Ó dẹ̀ mú lọ bẹ̀, ó ní tán máa ń kó borí rè. Ó ní wọ́n aṣọ ilé mẹ́sẹ̀, ó ní wọ́n aṣọ ilé mọ́wọ́, ó Ní wọ́n á sọ ilé mọ́pá, ní wọ́n á sọ ilé mẹ́sẹ̀, ní wọ́n bá ti ń lọ ní wọ́n á máa jásẹ̀ mọ́lẹ̀, ó lẹ́rù á máa bà àwọn èèyàn.
Gba àwọn tó fẹ́ lọ bá.
Ó sọ whoever tó bá ti rí wọn báyìí, ẹ̀rù á bà á, kó lẹ́rù wá kó wọn pápá mọ́ra. So à ń kó yàn pápá mọ́ra, à ń ìjínigbé, ó ti wà tipẹ́.
Ó ti wà tipẹ́.
Bó ṣe bẹ̀rẹ̀ náà lẹ ṣe ń gbọ́ yẹn. Gbogbo ohun yìí náà Ilé Ifẹ̀ yìí náà ni.
Ìfọmọṣòwò ẹrú ti fúwárù.
Ìfọmọṣòwò ẹrú gbogbo ẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ láti Ifẹ̀ ni. So bó ṣe ṣẹlẹ̀ pé wọ́n kó àwọn èèyàn wa lọ ni. So gbà tí Mọ́remí ti wá rí pé òun ti gbọ́ àṣírí, ó sá padà wá fẹ̀.
Ó sá padà wá
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kí ni èèwọ̀ wọn
Kí lè wọ wọn?
fẹ̀ tó mèwọ̀ tán báyìí.
Ó ní iná náà ni, iná yẹn la gbé ìjẹfà. Ìjọ karùn-ún tá a bá taná sàn, iná sàn jẹ́ ìfà la gbé ní on kí ni yẹn náà, on 21st ọjọ́ Saturday.
pè ní sàn.
So ìjọ karùn-ún ẹ̀ náà mọ́ ní tẹ́lẹ̀ máa gbé dì, òun ní ọjọ́ àná. Ìjọ karùn-ún síra ni. So ìjọ ta taná sàn yẹn ni àyájọ́ ọjọ́ tí Ilé Ifẹ̀ ṣẹ́gun àwọn Àgbò. Ọdún yẹn là ń ṣe ní ìrántí Mọ́remí Àjàsorò títí di òní.
Ọjọ́ Saturday 21 yẹn,
Wọ́n taná yẹn ń jẹ níjẹfà.
iná yẹn iná tó fi ṣẹ́gun
Iná yẹn ni ó wá sọ pé tẹ́ ẹ bá ti dé Ifẹ̀ tó tí pé tí a bá ti gbé iná yẹn sí wọn lára o, pé wọ́n máa kú ni o, pé wọn ì rí náà o. Bí ó ṣe padà wá fẹ̀, padà tó padà wá fẹ̀ báyìí, ó sọ àṣírí yẹn fún Ifẹ̀.
bí ìbà kú amú náà láì.
Tó sọ àṣírí yẹn fún Ifẹ̀ báyìí ló bí ìtumọ̀ ọdún Èdì Mọ́remí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah.
So símbọ̀ iná yẹn òun lẹ́ ń wò tó gbé lọ́wọ́ yẹn.
Náà ló gbé lọ start
Òun ló gbé lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀. So tó bá yẹ pé ẹ bá wà ń fẹ̀ ní ọjọ́ Saturday tó kọjá lọ́nà 21st,
Símbọ̀ náà yẹn ló gbé lọ́wọ́ yẹn.
21 live.
ẹ bá rí iná yẹn live and direct, tó máa gbé jáde. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni, ó dẹ̀ níbi tí wọ́n máa ń gbé náà yẹn lọ.
Live and direct.
Bẹ́ẹ̀ ni. Tó bá ṣe pé ẹ bá wà ní WhatsApp, màá send àwọn kankan sí
Tó jẹ́ pé ìyá náà ló tó níbẹ̀, ibẹ̀
Ẹ á máa gbà,
tó pé
náà ń pè ní ibẹ̀
á tiẹ̀ máa fẹ́ gbà.
gbogbo bí nǹkan yẹn ṣe lọ pátá òun bẹ̀.
náà ń pè ní Mọ́remí lónìí.
Tẹ bá dé Ifẹ̀, tẹ bá sọ pé Mọ́remí, ládùúgbò kan Mọ́remí nílé Ifẹ̀, ara alẹ́ ẹ̀ ni, igbó ẹ̀ ni, ibẹ̀ ń pè kan gbó làmájá, gbó làmájá níbẹ̀. Ilé wa náà ló ní because ìran tèmi ní, ẹ̀jẹ̀ mi ní, ìran mi ní, tí mo pera mi ní àrólé Mọ́remí nìyẹn. Torí ọmọ ilé kan jọ lèmi àti Mọ́remí Àjàsorò.
Àrólé Mọ́remí.
Torí bàbá tó bí ni bàbá ńlá gbogbo wa. Bẹ́ẹ̀ ni tá à ń pè ní Lúkúgbà.
Tó jẹ́ Lúkúgbà,
Olùkùgbà.
Bẹ́ẹ̀ ni.
Ah.
gbójú ọdẹ inú gbórún mọ́lẹ̀.
So bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Yeah.
Lẹ́ẹ̀kan ẹ sọ wípé ilé Mọ́remí rèé. Ṣé nígbà tó wà láyé ni?
Ibi tó ń gbé ńgbà tí ó wà láyé tó wà bí èèyàn bíi tiwa kó tó padà dẹ́bọra rèé.
Ẹ
Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Ọọ̀nirìṣà, His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì Ọọ̀ni Ilẹ̀-Ifẹ̀. Àwọn náà ṣe bí tí ibi ìfi rí báyìí, bí ó rí báyìí tẹ́lẹ̀.
Kò rí báyìí tẹ́lẹ̀, àwọn ló ṣe é.
Ìgbà tí bàbá dé, bàbá tún ibi báyìí wọ́n tún ṣe. Statue tẹ̀ ń wò yóò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bàbá ló ṣe ibi tó fi dúró dáa báyìí o.
Bàbá ló ṣe é.
So ṣe jẹ́ nìyẹn.
Ṣe jẹ́ nìyẹn. Tọ́.
Ibi tó ń gbé ńgbà tó wà láyé lélẹ̀.
Tọ́, ó dà. Ẹ lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa dárúkọ yín kí ẹ sì kí gbogbo àwọn èèyàn tó ń wò yín. Bákan náà, ọ̀rọ̀ àmọ̀ràn ẹ nípa ohun tẹ́ ẹ rò pé àwọn èèyàn tún lè bọ̀ túbọ̀ mọ́ ṣe nípa ọ̀rọ̀ Mọ́remí yìí.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní orí ẹ̀rọ agbagbe. Orúkọ èmi tí ẹ̀ ń wò yìí ni Ọba Ìṣòro Sunday Olúwagbémilékè Òbísànyà Ọwá Ayékéré Òtún tilẹ̀ Ifẹ̀. Mo jẹ́ àrólé Mọ́remí Àjàsorò. Lẹ́ẹ̀kan sí i, mo tún dúpẹ́ ní ọwọ́ iléeṣẹ́ móhùnmáwòrán Bẹ́mbẹ́yẹ́kẹ́. Iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ̀yin olóòtú tí ẹ ṣàtọ́kùn ètò yìí náà lọ́wọ́lọ́wọ́, nǹkan yín ò ní bàjẹ́. Ọwọ́ yín lẹ fi gbẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba. Gbogbo ohun gbogbo tí èèyàn ń gbélé ayé ṣe kò ní jẹ́ èèwọ̀ fún yín. Ẹ jẹun ọmọ, ọkàn gbogbo yín máa balẹ̀.
Àṣẹ. Àṣẹ.
So iléeṣẹ́ yín ò ní dàrú o.
Àṣẹ.
Gbogbo àwọn aláṣẹ iléeṣẹ́ yín pátá wọ́n á ṣàṣeyọrí, wọn ò ní ṣì yín darí o.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yin náà ò ní ṣì wọ́n darí. Ọkàn gbogbo wa balẹ̀. Àmọ̀ràn mi wá fún gbogbo àwa èèyàn tí ẹ̀ ń wò mí ní orí ẹ̀rọ agbágbé yìí, ó ní pé tàbí móhùnmáwòrán yìí, ó ní pé ẹ jẹ́ ká wo ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí tó jẹ́ àgbà ẹ̀sìn bí òun là kọ́kọ́. Ẹ wá jẹ́ ká wò gẹ́gẹ́ bí tí ẹ fi máa kún wa lọ́wọ́ ṣiṣẹ́ pẹ̀lú tó wà nílẹ̀ yìí. Ẹ má rí wa gẹ́gẹ́ bí olóòṣà. Ẹ ká wo nǹkan yìí gẹ́gẹ́ bí pé àṣà wa rèé. Kí la lọ ń ṣe ní Mẹ́kà, kí la lọ ń ṣe ní Saudi, kí la ń ṣe ní gbogbo ẹ̀. Gbogbo ohun tá lọ ń ṣe ńbẹ̀ náà rèé. Sọ iná ẹ kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Ní tẹ́ ẹ bá rí tó bá tọ́, tó bá yẹ tẹ́yin náà lè ṣe sí ibi láti fi ṣe ìgbélékè àṣà. Ẹ wá máa ràn wá lọ́wọ́, ẹ máa bọ̀, ẹ wá bá wa kájọ sọ̀rọ̀ fún ìgbélékè, fún ìdàgbàsókè ibi tá a wà yìí. Kí ibẹ̀ kó tó dúró, kó tó dáa ju bó ṣe rí yìí lọ. Tó bá jálẹ̀ lẹ bá wà níbí báyìí ní bí ọ̀sán ni. Ẹ lè bí ọ̀sán níbi tẹ́ ẹ wà yìí.
Bí ọ̀sán ni rókóṣó.
Gbogbo iná tó wà níbí pátá kò sí èyí tí ò tán ńbẹ̀.
So èèyàn ò lè mọ̀ téèyàn fi máa dago kan òru níbí kò lè mọ̀ unless tó bá ń wo aago ọwọ́ ẹ̀.
Kò lè.
So sídìí èyí, ẹ wá rí pé ẹnìkan ló ṣe débi tó dé yìí, ẹ wá gbà pé ẹni tó ṣe débi tó dé yìí náà, ẹ̀yin náà tí Elédùmarè tó bùkún gbogbo àwọn ọba arúnmọlẹ̀ òjìgọ̀ tó jìkò sí á máa tì í lẹ́yìn. Ẹ wá kún wa lọ́wọ́ ṣiṣẹ́ níbi tá a wà yìí kí ibi náà ó lè máa ní ìdàgbàsókè àti tẹ̀síwájú.
Àṣẹ. Tẹ̀síwájú.
Ọkàn gbogbo wa balẹ̀, ojú òní tì wá o. Ẹ ṣé gan o.
Ẹ ṣeun. Ó dà, ẹ bá wa kí àwọn tó ń wò yín kẹ́sì fún wọn lọ́wọ́ àmọ̀ràn.
Kí gbogbo àwọn tó ń wò wá lórí móhùnmáwòrán Yẹ́kẹ́yẹ́kẹ́, àkí àwọn olóòtú wa, ẹ̀sìn yóò ní sẹ́sẹ̀, ìyá máa lọ rí, a máa bọ̀ rí, ọkọ ọba àdá ọba kò ní sáyín lẹ́sẹ̀ o.
Àṣẹ.
Gbogbo àwọn tó ń wò wá náà káàkiri àgbáláyé, nǹkan ò ní sẹ́nikẹ́ni wa o.
Àṣẹ.
Ọdún ìrántí yèyé wa Mọ́remí Àjàsorò tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà, ogun kógun kò ní wọ́ ìlú kankan nílẹ̀ Yorùbá.
Àṣẹ.
Àní rí dààmú, àní rí wàhálà. Bàbá wa Ọọ̀ni á pẹ́ fún wa lórí àpèrè, ọkàn wa balẹ̀.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àmọ̀ràn mi náà, orúkọ tèmi Sífúlẹ́mọ Yékéré tilẹ̀ Ifẹ̀, torí tí a bá ti mú ọ̀tún, àmósì, tí a bá ti mú ọwọ́ Yékéré òtún tán, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní àṣà àti ìṣe nílé wa. Àwọn kan bá ti yan ọwọ́ Yékéré ilẹ̀ Ifẹ̀, á yan Lẹ́mọ Yékéré gẹ́gẹ́ bí igbákejì ẹ̀, àjọ máa ṣiṣẹ́ pọ̀. So lábẹ́ àwọn ọmọ Ṣọ̀sán tó tún jẹ́ ìṣòro lábẹ́ wa, wọ́n wà ńbẹ̀ tó pọ̀ torí 16 ó ní àwọn Ṣọ̀sán Mọ́remí gẹ́gẹ́ bí ìṣòro Mọ́remí. 16 ni wọ́n, mẹ́jọ lọ́tùn, mẹ́jọ lápá òsì, gẹ́gẹ́ bí bàbá wa Ọọ̀ni náà ṣe ní tiwọn náà, bẹ́ẹ̀ náà ló ṣe rí nídìí yèyé wa Mọ́remí Àjàsorò.
Mẹ́jọ lọ́tùn, mẹ́jọ lápá òsì.
Àmọ̀ràn yín.
Àmọ̀ràn wa fún gbogbo àwọn tó ń wò wá ní orí móhùnmáwòrán náà ni pé ẹ jẹ́ ká jọ gbé àṣà àti ìṣe wa lárugẹ.
Lárugẹ.
Kò síbi tá ń lọ. Jerusalem tiwa náà nílẹ̀ Yorùbá. Gbogbo ibi tá ń lọ náà, àdúrà náà là ń tọrọ ńbẹ̀, àdúrà náà là ń ṣe ńbẹ̀, kí gbogbo ẹ̀ náà kó lè ṣe kíni, kó lè dáa. Àdúrà náà la dẹ̀ ń ṣe ń bí náà, kò ṣe pé nídìí àṣà àti ṣe tàbí nídìí ẹbọra bóyá ń ṣèpìlẹ̀ nìkan àbá ń bẹ́ nìkan jà àbí à ń lura wa. Àti ẹ̀sìn kínní, àtẹ̀sìn kejì, àtẹ̀sìn kẹta, kò sí eléyìí tó yẹ ká takora wa ńbẹ̀. Nínú Ifá náà láti mú Fátímọ̀ jáde, kò yẹ ká máa bára wa jà. Èmi gbà lámọ̀ràn pé a jọ máa gbéra wa ní arugẹ. Gbogbo tá ń ṣe náà, bó ṣe ń ṣe Mẹ́kà náà là ń ṣe ń bí, bó ṣe ń ṣe ní Jerusalem náà là ń ṣe ń bí, kò sí yàtọ̀ ńbẹ̀.
Jerusalem.
Àdúrà náà là ń ṣe ní Jerusalem, àdúrà náà ń ṣe Mẹ́kà, àdúrà náà là ń ṣe níbí lọ́dọ̀ ìyá wa Mọ́remí, àdúrà náà ni.
Ìyẹn ni pé ẹ má bínú. Ìyẹn ni pé téèyàn bá wá bí èèyàn lè wá ṣàdúrà kó wá béèrè fún nǹkan
Dáadáa.
Dandan
yẹn.
Ẹni tó ń wọ́mọ tó bá débí, a máa tọrọ, ó dẹ̀ máa rọ́mọ bí.
ni tó fẹ́, tó bá fẹ́ ló máa béèrè.
Ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wáyà dáadáa tó pọ̀.
Ṣáà ti irú ẹ̀ tó ṣẹlẹ̀.
Àmọye.
Lọ́dún yìí, nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí báyìí, àmọye àwọn tí irújọ́ kálẹ̀ yẹn ni ìyá máa ẹ̀kan lọ́dún náà ló máa ń jáde ní gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ilẹ̀ Ifẹ̀ pátá.
Àìmọye.
Ẹ̀kan lọ́dún ló máa ń jáde náà, níjọ́ yẹn náà la máa kálẹ̀, tá máa ti lù fún ọdún fún àti ẹ̀. Ìjọ́ yẹn náà ni ìyá, ìjọ́ yẹn náà máa ń bọ Mọ́remí Àjàsorò. Ìjọ́ yẹn náà gbogbo àwọn tí ó wá lọ́dún yìí tán wá ṣàdúrà, ẹni tó ń wá kan, ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wáṣẹ́, ẹni tí ó ń fẹ́ rìnrìn àjò tó fẹ́ travel, ẹni tó ń wálá, ẹni tó ń wá gbogbo nǹkan mèremère tí èsì pé bóyá pé o fẹ́ pààyàn, o fẹ́ sàyàn ládàá nìkan náà lè gbà láàyè. Ṣùgbọ́n ẹni tó kù díẹ̀ káàtó fún, tó ń wọ́kọ, tó ń wáyà, tó ń wọ́ ọmọ, tó ń wà lọ síwájú, tó fẹ́ dáa, bóyá ó ń ṣe kankan lọ tí bóyá ilé ló ń kọ́ lọ, bóyá ipò ló ń dù, bóyá ibì kan ló ń lọ, bóyá lóyìnbó ní tíkẹ́ẹ̀tì ò tí ì bọ́ sí, tó ń ṣe kílókọ̀ ẹ̀, tó bá ti wá àti rí wọn tó pọ̀, tí èsì ẹyọ kan, tí èsì méjì, tí àdúrà wọn dẹ̀ ṣe kí ni tó dẹ̀ ń gbà.
Tó ń wá lọ síwájú fúnra ẹ̀. Dẹ́gbà.
So tí wọ́n dẹ̀ tún ń jẹ́jẹ́, tí wọ́n tún ń irú lọ́dún yìí bá ààrẹ ni tó mú ẹran wá tó ní fúnra ohun tó ń jẹ́jẹ́ tó ń bẹ̀ níbẹ̀ kan sọ.
Bẹ́jẹ̀ tó ń jẹ́ ló wá san yìí o.
Àbẹ́ ni pé ẹ̀jẹ̀ tó ń jẹ́ lòun wá san, pé kó tó dọdún tó ń bọ̀ kọ́ lọ́run tó ń kí èyí tó bùkún fún jù báyìí lọ. Ààrẹ ni tó mú ẹyẹlé wá, ààrẹ ni tó ṣe gbogbo ẹ̀ wá, ààrẹ ni tó dáná wá, tó wá ń jẹ wá pé tó ń jẹ́jẹ́ nìyẹn, pé kó tó dọdún tó ń bọ̀ kó tó rí ìyanu Ọlọ́run. So àdúrà náà là ń ṣe ń bí fún gbogbo ilẹ̀ Yorùbá àti fún ìlú Ilé-Ifẹ̀. Àdúrà gbogbo wa máa gbà, ọkàn wa máa balẹ̀ o.
Àṣẹ. Ẹ ṣeun, ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ilé Àjàsorò ṣe máa ń múra nígbà tó wà ní èèyàn ẹlẹ́ran ara bíi tiwa.
Àpẹẹrẹ bó ṣe máa ń múra nígbà tó wà ní èèyàn ẹlẹ́ran ara bíi tiwa, arẹwà omi.
Ṣe máa ń múra bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń múra ẹ̀ ń wò lórí ní àwòrán yìí.
Àwòrán yìí.
Ó ní ìgbà tí ìlú tú, tí ìlú Ilé-Ifẹ̀ tú, tí àwọn àgùntàn tú ìlú ìgbà, ẹ̀rọ àwọn èèyàn tó ń sá lọ.
Ìgbà tí ìlú tú, oníkálukú.
Táwọn èèyàn ń sá lọ, àwọn Ìgbò yẹn rè, àwọn náà lé àwọn èèyàn. Ẹ̀rí pé wọ́n dúró bí àǹjọ̀nú tó ń dá nǹkan bora.
Àwọn kìnìún tó ń kó bora.
Ó dá nǹkan bóra.
Àwọn wò yẹn. So àwọn tó ń sá lọ rè, àwọn ará Ifẹ̀ rè, àwọn èèyàn Ifẹ̀ tó ń sá lọ rè.
Ní iná ń lọ àwọn ọ̀dọ́ iná ń lọ olúpẹ̀mí
Kí tún ni? Ok, wọ́n ti gbé dé. Ilé nígbà tí ìlú Ilé-Ifẹ̀ di ahoro tí ò sí èèyàn kankan lù mọ́, tí àwọn
mọ́.
Tí ò sí èèyàn kankan lù mọ́ nífẹ̀ẹ́.
ará àwọn náà take over. Torí pé kò sí èèyàn kankan lù, àwọn náà take over báyìí.
So àwọn Ìgbò yẹn rèé.
Àwọn kò yẹn rè báyìí, kò sí èèyàn kankan, kò sẹ́ni tó lè yọjú mọ́. Àwọn ti gbàjọba.
Ilé wo rèé?
Ẹ ọ́fíìsì.
Ok, ọ́fíìsì ni.
Ara ilẹ̀ Mọ́remí ibi tí ìyá ń gbé náà gbọ̀n bí yẹn gan ni ìyá ń gbé.
Gbogbo ibi tá a wà pátá, ọ̀kan ibi tí pèrègùn wà yìí, ọ̀kan ibi tí ilé tó ń gbé gangan nìyí. Ọ̀kan nìyẹn. So eléyìí ògún ibi tí ògún ẹ̀rí pé pèrègùn eléyìí ó lè tó pèrègùn ọdún mélòó? Sọ fún mi.
Èrògùn.
So òye ọdún tí pèrègùn yẹn bá lè tó, ká gbọ́ pé kì í ṣe pé bóyá bí wọ́n kàn dédé ṣe bí ìlẹ́nu ìgbà tí bàbá dé náà.
Ṣe.
Ẹ wo pèrègùn yẹn bó ṣe tó. Wọ́n máa tó pèrègùn ọdún mélòó?
Ọjọ́ ti lọ o.
So eléyìí sọ pé àwọn squad yìí, àwọn tán mú rèé,
Àwọn tán
Àwọn èèyàn tó kó lẹ́rú
àwọn
mú nìyẹn náà wá
rèé.
tán kó lẹ́rú rèé,
fi nǹkan sí ọrùn wọn.
Àwọn Ìgbò lélẹ̀, àwọn Ìgbò rèé.
àtọwọ́ sẹ́ni pé wọ́n chain wọn papọ̀, àwọn tán mú wọn rèé.
Ọ̀gá àwọn Ìgbò rèé. So àwọn èèyàn Ifẹ̀ tán wọ́n kó rèé.
Àwọn èèyàn Ifẹ̀ tán kó lẹ́rú rèé.
So àwọn sọ kíní mọ́nù.
Sún sẹ́yìn díẹ̀, sún sẹ́yìn díẹ̀ kó lè cover papọ̀ bẹ́ẹ̀. No, mo ń sọ pé kó ẹni yẹn lè cover. So ṣé ti rí bẹ́ẹ̀?
Ẹ wá mú sport yìí látẹ̀yìn ẹ̀ bọ̀.
Ẹ mú báyìí. No, ṣe bẹ́ẹ̀ tí máa gòkè.
A máa gòkè náà, but a tún tẹ̀yìn náà.
Ẹ kọ́kọ́ mú ní side náà.
Iná yẹn nìyẹn.
Àpẹẹrẹ náà tó fi ṣẹ́gun ni.
Àpẹẹrẹ.
Òwúrọ̀ àwọn bíi àti ní tọ́lẹ́ẹ̀tì ń bí tọ́lẹ́ẹ̀tì rèé. Àwọn tí wọ́n bá rí pé ó tọ́ ó yẹ, tàbá fẹ́ bọ́ òrìṣà bí ta máa ti ń ṣe nì, pé èèyàn wá tó fẹ́ ṣe prayer, ibẹ̀ rèé tó ti máa ṣe rèé, ibi tó ti máa ṣàdúrà nìyẹn.
Prayer tó ti máa ṣe rèé.
Ọ́fíìsì lélẹ̀. So ilé ibi tí ó ti mú Mọ́remí gẹ́gẹ́ bíi pé
Ìgbà tí wọ́n kó gbogbo wọn ní ẹrú.
Arẹwà rèé pé.
Ìgbà tí wọ́n kó gbogbo wọn lẹ́rú.
Pé ṣé ara àwọn tẹ́ ẹ mú wá rèé, ara wọn náà dẹ̀ rèé, ọba Ìgbò yẹn rèé.
Tí àwọn Ìgbò ti kó wọn lọ. Ọba Ìgbò rèé.
Ara àwọn stọ́ọ̀dù ẹ̀, àwọn ẹmẹsẹ̀ bóyá bí àwọn abẹ́síkáwọ́ ẹ̀, àwọn lélẹ̀.
Ara lẹ́gbẹ̀ẹ́ láàárín rèé. Sport rèé. Ẹni tó lídìí wọn wá rèé nígbà tán wá kó
Ẹni tó lead wọn wá nígbà táwọn wá ń kó àwọn Ifẹ̀ rèé. So ló ní kó lọ mú Mọ́remí wá pé ṣé ara àwọn ẹrú náà lélẹ̀, ló wá dákúnlẹ̀ ló wá ní ṣé ara wọn náà lélẹ̀, ẹ lọ mú wá.
Mọ́remí rèé.
Ibi tó ti sọ́ di ìyàwó nìyẹn.
Ó sọ di ìyàwó.
So ibi tó ti lọ fàṣírí hàn rèé.
Àwọn àṣírí.
Ibi tó ti fàṣírí hàn Mọ́remí nìyẹn pé ṣé kí lágbára àwọn tí àwọn èèyàn tó ń wá sí ìlú wa lọ́jọ́ márùn-ún márùn-ún yìí, kí lágbára wọn gan, ṣé wọ́n ń rọ̀ bí òjò ni àbí wọ́n ń báwo náà ṣe ń ṣe? Ó wá mú wọn lọ pé nǹkan máa ń kó borí tí wọ́n bá ti ń bọ̀ ọba yẹn rèé, Mọ́remí rèé.
Ọba àwọn Ìgbò rèé. Mọ́remí rèé.
So tó ti fàṣírí hàn rèé, nǹkan kó borí tí wọ́n bá ń bọ̀, tí wọ́n bá ń kó Ifẹ̀ lẹ́rú.
So kíní èkó tó máa ń kó borí tó bá fẹ́ wá kó Ifẹ̀ lẹ́rú. So òun rèé ló fi wá ń fi hàn pé tó máa fi ń jà borí.
So òun ló jẹ́ pé kẹ́ ẹ fi kan yẹn náà kún pé tẹ́ ẹ bá dé Ìlàjẹ ẹsẹ̀ odò lénìí, wọ́n ya statue Mọ́remí
Òkè ní Ìlàjẹ sí odò wọ́n ya statue Mọ́remí.
lénìí, statue Mọ́remí, wọ́n dakúnlẹ̀, wọ́n á kọ́ fọwọ́ ẹ̀ pé ọ̀dàlẹ̀, traitor, wọ́n kọ sísàlẹ̀ pé ó dalẹ̀ bàbá àwọn, pé ó bó àṣírí àwọn lẹ́nu bàbá àwọn, wá sọ fún Ifẹ̀ pé òun ló jẹ́ kí Ifẹ̀ mọ àṣírí àwọn tí Ifẹ̀ fi rẹ́yìn àwọn, tí wọ́n fi sọ di tí pé Ifẹ̀ tí wá kó àwọn náà
Kó àwọn náà lẹ́rú. Torí Ifẹ̀ náà kó àwọn náà lẹ́rú padà.
Kó wọn náà lẹ́rú padà.
lẹ́rú padà, Ifẹ̀ kó wọn lẹ́rú padà.
Return match.
So tí wọ́n fi gbà tiẹ̀ lọ́hùn ni wọ́n fi sọ di ọ̀dàlẹ̀ lọ́hùn. So àwa gbà bí olùgbàlà ń bí, àwọn sọ pé ọ̀dàlẹ̀ ni lọ́hùn.
Bí bẹ́ẹ̀ ni ọ̀dàlẹ̀ náà. Bọ́rọ̀ ilé ayé sì ṣe rí nìyẹn o.
Ṣé rí pé it's a word and opposite. Ẹni tó dá ń bì kan, èèyàn burúkú ní bò mí, ṣèrí gẹ́lẹ́ nìyẹn o.
Èbìrú níbòmíì.
So àárín yẹn ń pọ́n fún yín.
Kí ló ń ṣẹlẹ̀ ńbí?
Ẹ bí ilé ìjọba ìgbìyànjú.
Ọba Ìgbò, ọba Ìgbò rèé. Mọ́remí rèé.
Mọ́remí rèé.
So Tí ọba Ògbó tí ń bá sọ̀rọ̀, tó náà ti ń bá ọba Ògbó sọ̀rọ̀ pé olólùfẹ́ mi kan tó ti jẹ́ tó ti jẹ́ olólùfẹ́ tó ti fẹ́ràn ẹ̀, tó ti wò pé eléyìí ti di ìyàwó, tó di pé wá sá kúrò.
Ilé yẹn, àpẹẹrẹ iná tó gbé lọ́wọ́ yẹn.
Pé iná gbà yẹn, ẹ mú ilé.
Ẹ kọ́kọ́ kọ́ báyìí náà, wà lọ mú yẹn náà mọ́. Kí ló kù?
Ó wá kú àkàmáyẹ. So Mọ́remí àti iná tó gbé dání.
Iná tó gbé lọ́wọ́ ọ̀tún ìyẹn kọ́fà bẹ̀rẹ̀ dáadáa. So mo bẹ́ẹ̀. So statue yẹn ló kù bẹ́ẹ̀ kẹ́ lọ gùn kẹ́ mọ kí ló kù. Baálẹ̀ ṣe dáadáa ni. Ẹ jọjọ kò ní ìdí ẹ yẹn lọ ti àbí.
Ilẹ̀ yìí tutù o.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon